Má fọ̀ tó bá ti rí wọn kó yá sùn. Àwọn ọmọ tó níjọ bọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ní sákúrú bẹ́tẹ̀ má fún ilé tó tọ̀ kó wá kúrú bẹ́tẹ̀. Ó yẹ àwọn ọmọ Ṣẹpẹtẹ́rì wá ń bí o tó bá gọ̀ wọ́n máa ṣe kiri ẹ̀ fún ẹ.
I see the work, I make you watch road. But I sister make you watch road. If you see them, make you no know. They be spoil anything, then no send no. They be chop it like Indomie. Walk kill more, what you lori. You go better make you live story. 'Cause no single joy for their body. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. They know the top person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn kò mérè. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. They know the top person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn kò mérè.
Kó lẹ́kọ̀ọ́ lé wọn akọ̀dé léyìn, wọ́n sáré léyìn, wọ́n bá yín ṣeré fẹ́yìn, eyín kẹ̀ wọ́n fẹ́yìn. Ah, wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀ báyìí, ọmọ Ṣẹpẹtẹ́rì wọ́n ti pọ̀ báyìí. Hey, give it them, give it them báyìí, ọmọ Ṣẹpẹtẹ́rì, give them.
Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Dem no dey tell person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn kò mérè. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Dem no dey tell person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn kò mérè.
In details, ọmọ Ṣẹpẹtẹ́rì na hooligan. Na hooligan. Tó bá bá wọn jà wọ́n lè gbẹ débi sí lọ́wọ́ ẹ̀kọ́ sọ di Ládọjà. Di Ládọjà. Ọ̀gbẹ́ni ṣọ́nà o, torí wọ́n bọ̀. Ọmọ Ṣẹpẹtẹ́rì wọ́n bọ̀. Bóyá ṣọ́nà. Bad nigga, bad nigga, ọmọ tí ò rẹ́ anybody, rẹ́ anybody, anybody, má lọ ṣe bí wèrè sẹ́nibody, sẹ́nibody, torí anybody tó bá ṣe bí wèrè lásán.
Èmi Sùmánù ni o.
Ọkùn Sùmọ́nù ẹ̀ẹ́dẹ́ ṣe.
Irọ́ ni olókùnlẹ̀ báyìí bòòlì.
Ẹ̀ẹ́dẹ́ tó bàtà síta ni.
Mo tún fẹ́ bọ̀rọ̀ yìí. Àwọn bàtà wọlé bòòlì. Ẹ̀gbọ́n mi ń kọ́. Lójú rẹ̀ wọ yìí aráàlú èbó.
Ọjọ́ mẹ́ta.
Ẹ̀yin aráàlú òyìnbó.
Àwa nìyẹn o.
Ojú rẹ̀ wá ń wọ yín.
Ọlá Ọlọ́run náà ni.
Ẹ kú ijọ́ mẹ́ta. Bóò ní gbogbo nǹkan?
A dúpẹ́ o, ẹ káàbọ̀ bàbá ọkọ mi.
Irọ́ ni o. Ẹ̀ ọ̀nkù mi ń kọ́?
Ó wà nílé, ó ń rest. Ẹ̀yẹn ṣáà relax, ẹ jókòó. Kí ni jíjẹ, kí ni mímu?
Wo, everything together table, gbogbo ẹ̀ kọ́sá ti jẹ jíjẹ náà.
So, alẹ́ jókòó.
Ẹ̀rọ wà bá ń sọ fún ẹ̀gbọ́n mi pé èmi Sùnmọ́nú ìwò pé mo ti dé o.
Màá sọ fún wọn.
O rí pé báàgì mi wáyé ọ̀dọ̀ Ṣínìdú mo ti rà jọ́ mẹ́ta gbáko báyìí ní síbi.
Ah, ìyá ẹ káàbọ̀, ẹ má rí, ó yẹ jókòó.
Ìwọ ni ẹ̀gbọ́n ọ̀làró òpin ìwọ náà ló ti yá ayọ̀ sunkún lẹ́yìn.
Ọmọ ọkọ mi, ẹ jókòó.
Ẹ ṣe ọ̀dọ̀ ojú rẹ̀ ń dá wa. Nígbà ẹ̀gbọ́n mi ọ̀fẹ́ bó ṣe rí rè afẹ́fẹ́ ní gbé tí wọ́n fi dírọ̀ lẹ́yìn kó mọ́ dànù lórí àgájọ́ ìyàwó. Àbẹ́ ẹ̀ ló wá pọn mí gbogbo ara bá èdè mọ̀ ẹ̀yẹ̀ mọ̀ fẹ́ dáa fún ìyẹn o. Bí Buhari ṣe gbẹ tó kú jà rẹ o.
Má fọ̀ tó bá ti rí wọn kó yá sùn. Àwọn ọmọ tó níjọ bọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ní sákúrú.
Ó ga gan-an, àwọn tí ẹ wà ní jẹ́ TV ní ilé mi. Lọ́dọ̀ wa gan-an, ìkíá TV báyìí, àwọn eré tó dùn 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 àwọn aráàlú ìbò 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 yìí o.
Uncle Sùmọ́nù, ẹ máa bọ̀ ń dáyìn, ẹ wá jẹun.
Ní pápá àpáni dáa fún ọmọ yìí. Mo gbọ́dọ̀ sanra tó kù lára.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí láì yóò gbà wọ́n. Ó tún bá ń bomi.
Bẹ́ẹ̀ ni o, àwọn ọkọ rẹ̀ jẹ́ gbọ́dọ̀ tọ́jú yín. Ẹ wá jókòó. Ọmọ kan máa gbé báàgì wọlé sìn. Kẹ́ relax dáadáa fẹ́ kẹ́ tóbi kẹ́ tó lọ.
Àbí èsè wa ya dáadáa kí n tóbi nǹkan ló lè ṣe wọ́n kọ́ dúró báyìí kí n kọ́kọ́. Àbẹ́pẹ́ alájọbí kí rè bí ẹbọ yìí tí mi fi lè rú nígbà mo ṣẹ̀ṣẹ̀ mọ́ àwọn ìgbà yìí ti àwọn nígbà ń jẹ wí. Wọ́n mọ̀ dáa fún ìyá àgbà lọ́rùn o. Tí ìyá àgbà bá kọkà fún mi, adìẹ ó fò tí ìlú tí ọ̀gá mi. Wọ́n wá gbé orí ilé ẹ̀dá kan ẹni sùúrù, ewé ọ̀tọ̀, ẹyin díndín ọ̀tọ̀. Èmi ọmọ ìlú òkè ó tó pákí mi sọmọdé máa jẹ kọ́tà. Ẹ̀yẹ̀ mọ́ àdúgbò parasitamọ́ náà fún mi léwìrì ni.
Ṣọ́nà o, torí wọ́n bọ̀. Ọmọ Ṣẹpẹtẹ́rì wọ́n bọ̀. Kóyà ṣọ́nà. Bad nigga, bad nigga, ọmọ tí ò rẹ́ anybody, rẹ́ anybody, anybody, má lọ ṣe bí wèrè sẹ́nibody, sẹ́nibody, torí anybody tó bá ṣe bí wèrè lásán, wọ́n máa bẹ́ anybody, bẹ́ anybody, ṣẹ́ anybody, kẹ́ anybody, má lọ fọ́ọ̀mù any money, any money, any money, kẹ́ anybody, má lọ fọ́ọ̀mù fẹ́ anybody.
I see the work, I make you watch road. But I sister make you watch road. If you see them, make you no know. They be spoil anything, then no send no. They be chop it like Indomie. Walk kill more, what you lori. You go better make you live story. 'Cause no single joy for their body. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Dem no dey tell person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì. Tó bá rí wọn kò mérè. Ṣẹpẹtẹ́rì.
Ọmọ Ṣẹpẹtẹ́rì, dem no dey tell person. Ṣẹpẹtẹ́rì, ọmọ Ṣẹpẹtẹ́rì, tó bá rí wọn kò mèrè. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well, no cause I lean, then no get mercy. Tó bá fẹ́, you go learn lesson. They go chop your face like in the next thing. Waka jẹ́jẹ́, that's the next thing. I say what road, waka well. Àwọn lè padà kó má lẹ́ẹ̀dì gbà lẹ́gbẹ̀ẹ́. They go cause anything kó lọ sọ fún ẹgbẹ́. Tẹ́gbọ̀n bá ti ṣọ́ra agbọ́gbà lẹ́gbẹ̀ẹ́. Bá ti ń tẹ́sẹ̀ bílíkì náà ṣe fẹ́ ṣá. Wọ́n ní kọ́mọdé ìgbéra ọlọ́kọ̀ àtọ́kìṣà. Kọ́mọ páwọn lè bá àtọ́rẹ́ lẹ́fi ṣọ́ọ̀bù ṣá. Bá dùn sọ síta ọmọ Bódìjà. As you dey waka make you watch road, but as sister make you watch road. If you see them make you.
Uncle Sumonu. Báwo night ni?
Night mi kí n sùn dáadáa o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ìjẹun lálẹ́ àná sùn, mo bẹ́ẹ̀ fi sùn ní.
Oúnjẹ tí mo gbé fún yín kọ́.
Àti ilé tó jọ wá nínú ìdí sí nípa ní lásán.
Ah, bàbá ọkọ mi ti pa lùkẹ̀. Bá a ṣe máa ń jẹun lọ́dọ̀ wa nìyẹn. Snacks and fruits la máa ń jẹ. Wọ́n lè kẹ́ keep fit and smart.
Kí tún lélẹ́yìí? Kí làwọn tó kó kalẹ̀? Kí lè tún lélẹ́yìí láàárọ̀ kùtùkùtù? Ìjẹun sùn lánàá.
Bread àti beverages ní breakfast yín.
Ah, ní jẹ láàárọ̀ kùtùkùtù. Ah, ṣé búrẹ́dì eléyìí jẹ? Àti pé bí mo ṣe wà ní òní, ṣé ṣe òní lẹ́nu kan báyìí pọ̀pápọ̀ mo ti gbé mi lọ́wọ́ ni mo jẹ láàárọ̀ kùtùkùtù.
Ah, Uncle Sumonu, ẹ lè change breakfast yín.
Ẹgbẹ́nu sọ̀rùn ó lọ sí sóò ní wọ́n jẹ́ odó ló gbé di yìí o. Tó ẹgbẹ́ tí ń dùn mọ́nú láàárọ̀ yìí, tó bá dọjú alẹ́ orí sábọ̀dù ni ó dùn sí. Ìwọ ọkọ̀ yìí ó lọ pọ́n kébí ẹni pọn mọ́ yìí kí wọ́n lọ fi yàtọ̀ sí kíní kan náà àbọ̀ nǹkan ọ̀kọ̀kọ̀ yàbí ọkà sàrá yìí ṣé bó ṣe rí ẹ̀kẹ́ rẹ̀ tó bí kí wọ́n táwọn ó tú yìí o. Ọwọ́ àkókò ẹ̀kẹ́ ògbé mi ọ̀fà lábọ́lábọ́ ògbé mi tó fọ̀rọ̀ ayé rẹ̀ sí. Gbogbo àwọn tẹ́wọ̀ kọ́ rẹ̀ wà ní ìsìn ńgbọ̀ bá dọjú alẹ́ ó sì bàjẹ́ lórí sábọ̀dù rẹ̀ tó gbé lórí.
Kí ló ṣẹlẹ̀?
Bọ́dà mi, kí ni ò ní ṣẹlẹ̀? Ẹ bí ìbá ṣe pé ṣéyàwó lẹ fẹ́ yìí, ẹ wò ó, kí ló dé? Kọ́mọ sọ̀rí bí ọ̀rẹ́ sọ̀rí kọ́mọ sọ̀rí.
Sumonu, kí ló ṣẹlẹ̀? What is the problem?
Ah, kí ni ò ní ṣẹlẹ̀? Nígbà mo jí lálẹ́ àná, ìjẹ́ ń sun o, máa ká gẹ̀yà tí mo fi sùn ni. Ọba tó ní láàárọ̀ yìí, kí wàá níyàwó yóò ṣe? Ẹ̀wọ̀n tó lọ gbé wá, ẹ̀wọ̀n tó mú wá tó ní kí n tún máa jẹ, tó pé tí n bá jí láàárọ̀ báyìí lábà ìyá àgbà wọ́n kó ẹ̀bà tó ga báyìí ní máa jẹ.
Listen, listen, listen. Ó pọ́n ẹ lé, ó ti fún ẹ ní slices méjì pẹ̀lú beverages kó wà okay, ó máa jẹ́ kó fit.
Ẹ́ èmi ò fi ìtì o, oúnjẹ gidi. Ẹ wò ó, mọ pápọ̀ yìí, ẹ wò nǹkan mọ pápọ̀, ọwọ́ kan báyìí ní suwalo rẹ̀ ti ń gbé mi. Sóun lòún jẹ, ẹ wò bó ṣe rí, ẹ̀ka ìdí dẹ́rọ̀dọ́rọ̀ bí ayán dé ẹ̀rọ yìí, ẹ wò bó ṣe rí, àbọ̀ nǹkan síbẹ̀ ṣe bọ̀ rèé.
Ṣé bread tí mo fowó rà ló squeeze báyìí?
Èmi ọmọ kó ṣe pàtàkì sí ẹjẹ́ ń bá yín tuntun, ń bá yín tuntun kẹ́ kó nǹkan yín. Ẹ wò ó, bọ́dà mi, ẹ bọ́ ti gbọ́ mọ́rọ̀ kọ́ báyìí lọ́kùn Èkó tẹ́ ẹ bòde báyìí ní wàásìmí Ìlọrin lórí tàbí tàdé ilé yá wò gbélé ìmọ̀.
It's alright, ṣé o Sumonu? Ọ̀rẹ́ ti sùn.
Bá a jẹ́ mọ́ lọ.
I'm tired.
Ìlójọ́ mẹ́ta. Ẹ rí nǹkan kí rèé inside life, kí rèé tẹ̀kọ́ rèé ní tó dùn mọ́nú láàárọ̀ yìí kọ́ bá lọ jẹ iṣẹ́ bọ́ọ̀lù yóò bàjẹ́ bó ṣe ṣe rè ìwọ èmi mo fẹ́ báàgì abayé ẹ̀gbọ́n mi jẹ́ tí mo lẹ́rù wèrè wá.
As you dey waka make you watch road, but as sister make you watch road. If you see them make you no know, they be spoil anything, they no send o. They be chop it like Indomie, wọ́n kill mọ́, wọ́n yí lórí. Ìgbé better make you live story, 'cause no single joy for their body. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, tó bá rí wọn kò mérè. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, tó bá rí wọn kò mérè. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well, no cause I lean, then no get mercy. Tó bá fẹ́, you go learn lesson. They go chop your face like in the next thing. Waka jẹ́jẹ́, that's the next thing. I say what road, waka well. Àwọn lè padà kó má lẹ́ẹ̀dì gbà lẹ́gbẹ̀ẹ́. They go cause anything kó lọ sọ fún ẹgbẹ́. Tẹ́gbọ̀n bá ti ṣọ́ra agbọ́gbà lẹ́gbẹ̀ẹ́. Bá ti ń tẹ́sẹ̀ bílíkì náà ṣe fẹ́ ṣá. Wọ́n ní kọ́mọdé ìgbéra ọlọ́kọ̀ àtọ́kìṣà. Kọ́mọ páwọn lè bá àtọ́rẹ́ lẹ́fi ṣọ́ọ̀bù ṣá. Bá dùn sọ síta ọmọ Bódìjà. As you dey waka make you watch road, but as sister make you watch road. If you see them make you no know, they be spoil anything, they no send o. They be chop it like Indomie, wọ́n kill mọ́, wọ́n yí lórí. Ìgbé better make you live story, 'cause no single joy for their body. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, tó bá rí wọn kò mérè. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, tó bá rí wọn kò mérè. As you dey waka make you watch road, but as sister make you watch road. If you see them make you no know, they be spoil anything, they no send o. They be chop it like Indomie, wọ́n kill mọ́, wọ́n yí lórí. Ìgbé better make you live story, 'cause no single joy for their body. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, tó bá rí wọn kò mérè. Ṣàpàtẹ́rì, ọmọ ṣàpàtẹ́rì, dem no dey tell person. Ṣàpàtẹ́rì.
Ọmọ Ṣẹpẹtẹ́rì tó bá rí wọn kò mèrè. Too much energy, spoil anything, no remedy. I beg you make you hear well, no cause I need them no get mercy. Tó bá fẹ́ you go learn lesson, they go chop your face like in the next thing. Wàká jẹ́jẹ́ that thing.